Pé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o. Àyè ọpẹ́ padà yọ. Gbogbo alẹ́ tá a sùn tá a jí, àyè ọpẹ́ kọ́ ni. Gbogbo ìgbà tá a bá sùn lálẹ́ tá ò rántí láti gbàdúrà, ẹ ò gbà kí léwó pa wá láti ojú oorun wá sáyé. Àìmọye ìgbà tá a máa jí tá a máa máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fàyè gba Sátánì láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Ayé ọpẹ́ padà yọ. Láti ilẹ̀ ló ti mú wa, ó mú wa jòkó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó fàyè gbà wá láàrin àwọn ọmọ aládé ìlú wa, àwa sọ̀rọ̀ níbi gíga. Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Mélòó lè bú àwọn èèyàn lára wa tó gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí? Mélòó ni àwa tó ti rò pé ohun rere ò lè tinú wa jáde, tó fírùgbìn ohun rere sínú wa tó tún jẹyọ? Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí ráṣọ wọ̀ ni ó. Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ wo ìwòwò wọn. Ìgbà kan rí ó pẹ̀lú àwọn tó ń gbé kiri láti máa tọrọ owó lójú títì. Ẹ ṣé olóore torí pé àyè ọpẹ́ padà yọ. Ah, àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o. Àyè ọpẹ́ padà yọ. Ìgbà tí ò sí nǹkan kan, ṣé pé àyè ọpẹ́ lè yọ? Ìgbà tí gbogbo gbogbo dojúrú, ṣé pé àyè ọpẹ́ tún lè yọ? Kí la ò ní dúpẹ́ fún nígbà táyè ọpẹ́ ti yọ o? After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n pè ọ́ lágàn o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó padà gbọ́mọjó. Ìgbà kan rí wọ́n sá fún ọ láwùjọ àwọn èèyàn gidi, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó ti ń jókòó pẹ̀lú àwọn ọlọ́lá. Ìgbà kan rí ó wọ́n ti write ẹ̀ off fóun rere ò létí.